Ó wù mí kémi àti ẹ̀ka jọ.
Tí bá ń ṣe wípé òní jẹ́ Thursday, máa fún yín ní size yín.
Ṣé pa kì í ṣọkùnrin ni?
Ẹ ṣe mọ̀ nǹkan tó rí lè tiẹ̀ ń dùn mí jù, mo bá lè pé bóyá irú ẹ̀yin ń sìn. Ẹ má bínú mà, ṣé ẹ ti má rí?
Ọmọbìnrin kan wà ń bẹ̀, ó ń kọ orin bíbí bí.
Bó jẹ́ ti kápẹ́dé tó mọ́gbọ́n dání, Àjàrà ṣídàtú èmi làgbà ó, bó jẹ́ ti kápẹ́dé.
Chief, nǹkan tẹ́ ń ṣe fún mi ò dáa.
Kí ni mo ṣe?
Chief, mo máa pè yín, ẹ̀ ní gbé aago yín, ẹ tún máa rí ní school yìí pè mí padà, kó dá nǹkan tẹ́ ń ṣe fún mi.
O ò ní bínú, mo busy ni. Níbo la lọ ní 2 weeks ago?
Port Harcourt ni sà.
Níbo la wà ní last week?
Akwa Ibom ni sà. Kódà àti múra láti lọ sí Kogi báyìí.
Susan ṣe é ṣe pé wọ́n wèrè.
Àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ wo ló súnmọ́ ẹ jù?
Ẹni tóun àtọkọ mi jọ close tí mo mọ̀ mọ́ dáadáa tó jẹ́ 5 and 6, òun náà ni bàbá Bílí.
Ìyáálé tíyàwó, ìyáálé tíyàwó, ẹ kóra sọ̀rọ̀ yìí, àwa là ń dára, àwa là ń dára, àwa là ń dára.
Ẹ̀mí pé ọkọ mi ó like obìnrin, obìnrin wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ tó ń tẹ̀lé.
Ẹ bí òun tiẹ̀ like wọn, àwọn like rẹ̀.
Èmi sọ olófòfò, ẹnu mi ìjò belebele, àmọ́ ń gbò ní wá rojọ́ fún un, ìwọ náà lọ wá sọ fún mi.
Ọmú nǹkan lọ́wọ́ ọlọ́mọ tó fẹ́ fún sọ́ọ̀mẹ́ntì máa fún un.
Èèyàn oríṣiríṣi gbogbo àwọn èdè tó le tó le, bóyá torí pé tiẹ̀ wá pẹ́ lábúlé yẹn gan kò jẹ́ kí èdè yín máa lọ tààrà fún yàn.
Ibẹ̀ ogun ayé ló ti bẹ̀rẹ̀. Ṣe rí àwọn ogun ayé tí ń jà yín láti Kùránì, kì í sí àwọn ogun ayé kéékèèké o, àwọn ẹ̀dà wọn ni ẹgbẹ́ ogun ni.
Atẹ́rẹ́ nírò òun lajá ọdẹ o. Ajá lọ sí oko, ó pa ẹran, kò jẹ ẹran yẹn nínú oko, ó wá gbé wálé fún olówó ẹ̀. Olówó ẹ̀ wá gbé ẹran wọlé, ó jẹ nínú ẹran, ọmọ ẹ̀ jẹ nínú ẹ̀, ìyàwó ẹ̀ jẹ nínú ẹ̀. Wọ́n wá wò pé kí náà lè ṣe fájá yìí, wọ́n wá mú eegun, wọ́n wá sọ sí ajá. Bàbá Bílí, ẹ bá chief sọ̀rọ̀ níbi tó bá ti gbọ́.
Tí wọ́n bá ń kọrin, Ọlọ́run má bójú mi jẹ́, ẹ má bá wọn kọ o, torí pé kí ni chief má bà ojú yín jẹ́.